Ẹ̀yin tèmi, Àdùnní baby, Àdùnní baby, Àdùnní baby, Àdùnní baby, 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 búbú búbú. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo porúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín? Àdùnní baby, Àdùnní baby ni mo mú wá fún yín. Ẹ̀yin tèmi, wọ́n tó bá yẹ pé o like eré tẹ́ pé tó máa fọ́ ní pé kí ìwọ ni movie yìí wá fún. Ibẹ̀ lẹ máa ti wá rí Àdùnní baby wò orí Libra TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní ìfọ́n lọ́wọ́ kópa ń bẹ̀. Ibẹ̀ la ti rí bọ̀dà wa ní Johnson àti bọ̀dà wa Apá. Ẹ̀yin tèmi, this movie, you will love it. Ẹ̀yin náà ẹ lọ wò, ẹ lọ bá wa wò lórí Libra TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Kẹ́yìn náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ń bẹ̀. Ẹ mọ̀ pé àwọn òṣèré wa lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n really try gan ni. Gbogbo movie tó ń ṣe ni, like, a máa rí méjì mẹ́ta dìmú níbẹ̀, like, a máa rí a lot kọ́ ń bẹ̀. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo movie yìí. Ẹ má yẹ kí wàhálà wọn já sásán, 'cause it's not easy láti jókòó láti ronú movie pé kí ẹ̀yin náà ẹ lọ wo movie yìí. Ẹ máa love ẹ̀ gan. You will love this movie. Like, ẹ lè wo kékeré mọ̀ pé kí lè tẹ̀ fi wò ó pé àbí pé ẹ waste data yín lórí ẹ̀. Never. You will love this movie. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo Àdùnní Baby. Ẹ kàn rárá search Àdùnní Baby orí Libra TV nìkan, ibẹ̀ ló ti ń show ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí movie yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí. Òṣèré tẹ́yin bá dẹ̀ tún nífẹ̀ẹ́ sí nínú movie, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí. Èmi like ẹ̀gbọ́n wa Apá o, mo dẹ̀ like ẹ̀gbọ́n wa ní Johnson bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tèmi, bí mo ṣe máa ń gbàládùra fún yín pé tẹ́tí mówó, tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, ẹsẹ̀ tẹ fi ń gbọ́ wa kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé láìsí ẹ̀yin kò lè sí èmi. Ẹ̀yin wo tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ ilé tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn, 'cause hey, tó bá tẹ subscribe button fún mi, kí ni, what did I gain? Kí ni mo gain o? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tẹ subscribe button, ẹ bá mi bó kó lọ fà á, ẹ bá mi fà á já, ṣe get, ẹ bá mi bó kó lọ fà á. Subscribe button, ẹ máa tẹ̀ lọ fún mi, ẹ jẹ́ kó máa dún pọ́npọ́npọ́n lọ. Ṣe get, ẹ̀yin tèmi? Ẹ̀yin tèmi, as usual, clock it. What did I say? Clock it. Bye, ó dàbọ̀, ire o.